Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Now the protesters are here. The protesters are here. This is Lagos, Nigeria, Gani Fawehinmi Park. Opposite Gani Fawehinmi Park.
Four admission letters. Four admission letters. After my secondary school. Four admission letters, no money to go. I do read 12 to 12, 12 hours every day. 12, four admission letters, no money to go. It's so pathetic that since then, Nigeria is still like that. My dad died due to medical negligence. My uncle's wife also died due to medical negligence at last year, after spending over 1.5 million naira. The case is still ongoing. How long shall we tarry in this country? How long shall we tarry? How long shall we wait? When will Nigeria be better? My father sang it. Nigeria go better. Now I'm singing it. Will my children also sing it? It has become a norm in our country. When will this country be better? After four admission letters, four admission letters, Nigerian youth are lazy. I do read between 10 to 12 hours every day. 10 to 12 hours every day. I got four admission letters with me. I had no money to go. I had stayed 2, 3 days without food. It's so pathetic that after years, this thing is still ongoing. They have killed our brothers, even men in uniform. They killed them in the northern region. They killed them. They killed our brothers. We have brothers that have died in the northern region who are serving the police, who are serving in the armed forces. They kill civilians every day. What then shall we do in our country? When this country has become unsafe for us, what then shall we do? What then shall we do? If they will not hear with diplomacy, we have the right to protest. We have the right to our right, and our right is our right. We will protest here.
Some police are shooting tear gas. The policemen have started shooting tear gas. This is Ojota in Lagos. Some policemen have started shooting their tear gas. Some policemen have started shooting their tear gas. They have started shooting their tear gas. The protesters said they are not going anywhere.
This tear gas.
That is the tear gas. That was the tear gas that was shot.
They don start. They don start.
That was the tear gas that was shot.
That's the tear gas that was just shot.
That was the tear gas that was shot by the police, by the Nigerian police.
We are not going anywhere. They are started.
They are still shooting another ones. They are still shooting the tear gas.
Tear gas.
The policemen are shooting now.
No, no, no.
They are throwing tear gas at the protesters.
Why you go throw am? Why should you say no?
It was an attempt to harm us. You said it last time. Action and reaction are equal and opposite.
Wow, that is another one. They just shot another tear gas. They've been shooting at the protesters.
Think I need to stay safe first. Wow, tear gas. Oh my God, my eyes. Oh my God, my eyes. Oh, my eyes. They started shooting their guns also.
Kí ló gbé yín jáde lónìí?
Ẹ fún àǹfààní bí ìlú ṣe rí, mi ní láǹfààní láti dá orúkọ mi, you understand? Ṣùgbọ́n òtítọ́ tó wà ń bẹ̀ la fẹ́ jẹ́ kí káwọn tó jẹ́ ìjọba àtàwọn tó jẹ́ olóyè Nàìjíríà la fẹ́ jẹ́ kí wọ́n mọ̀. Yorùbá wa ní ẹ bó ṣe kù ló gbà, ó ló fa sábàbí tí àwọn òbí wa tí wọ́n sún wa, àwọn parents wa, àwọn elders wa tí wọ́n sún wọn débi tá a wà yìí. Ilé ayé yìí is not about bó ṣe gbà, ṣe yẹ kó rí. Ṣùgbọ́n a rí ìjọba Buhari níjọba pé ohun tó bá gbà la máa fi fún un. Màá bẹ̀rẹ̀ mi láti ibi ọ̀rọ̀ EndSARS, láti ibi COVID-19, COVID-19 before EndSARS. Ẹ jọ, kí ni hiding agenda àwọn ìjọba wa, àwọn politician wa, àwọn policemen wa, àwọn forces parliament wa? Ẹ jọ, kí ni agenda wọn? Ọmọ Nigerians lẹ́rú ni àbí láti mú wa délẹ̀ ìlérí fún ìgbáyégbádùn aráàlú? Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ètò ìjọba ni pé fún ìgbáyégbádùn àti ààbò aráàlú, ṣùgbọ́n a rí i pé gbogbo àwọn agenda yìí, kò séléyìí tó wá sí ìmúṣẹ ń bẹ̀ rárá. Gbogbo promises tí Buhari tó promise wa, gbogbo ìlérí tó ṣe nígbà tó fẹ́ wọ ìjọba, kò sí ìkan ṣoṣo tó wá sí ìmúṣẹ ń bẹ̀. Rather, ó block Twitter. Rather, àwọn oúnjẹ tó yẹ kókó fáwọn tó wà ní COVID-19, àwọn kan dé mọ́lé. Èmi rí ìjọba wọn níjọba amúnilẹ́rú, understand? À ń pariwo Fúlàní, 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 and I see this aspect is like àwọn Haúsá tó wà ní north, àwọn ló kó wa sínú nǹkan tá a wà yìí, because Nigeria generally, a jẹ́ èèyàn tó ní ìrẹ̀lẹ̀ ọkàn.
Ṣùgbọ́n àwọn darandaran ń ṣọṣẹ́ nílẹ̀ Haúsá náà, wọ́n ń pa Haúsá náà.
Yes, that is why I'm talking about Fulani. Ibi tí mo ń lọ gan lẹ́yà sí yẹn sà. Àwọn Haúsá wọ́n yàtọ̀, àwọn Haúsá Nàìjíríà ni wọ́n. Haúsá la mọ̀ ní north side, bọ̀ ìgbà tó yá la ń gbọ́ Haúsá Fúlàní. Ibi tí problem wa ti bẹ̀rẹ̀ Nàìjíríà nìyẹn.
Ṣùgbọ́n àwọn Fúlàní náà bẹ̀ tán jẹ́ ọmọ Nàìjíríà.
Àwọn Fúlàní tán jẹ́ ọmọ Nàìjíríà tán ti wà ní Nàìjíríà, òfin ìlú sọ pé téèyàn bá ti lò bí ọdún 10 àbí 20 years nínú ìlú kan, ó ní àǹfààní láti jẹ́ ọmọ ìlú yẹn. That's why you see Nigeria, it has a green card in America, Canada and all over the country. Òfin ìlú nìyẹn. But yet àwọn kan wá sínú Nàìjíríà for their own hiding agenda, just because I see that it's about religion ní nǹkan tó ń pa wá kú Nàìjíríà, ló fi jẹ́ pé àwọn leader wa gan tó jẹ́ ìmáàmù ni o, pastor ni o, they cannot say anything because there is hiding agenda tó wà to turn this country to the Muslim country. Their mission is to enslave everybody because they believe in a Muslim aspect is rankadede. So and àwọn ìgbésẹ̀ kan wà, ìwà kan wà tó yẹ pé kò lè ṣiṣẹ́ láwọn agbègbè kan, like quite alright kan tó ṣẹlẹ̀ ń jẹ́ mẹ́ta yìí, gbogbo prices bẹ̀rẹ̀ sí ní wọ́n sókè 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 sókè, and the statement of our president, our excellency, ni pé Nàìjíríà nìkan ti less jù. Yes, because wọ́n ti lọ káàkiri, wọ́n ti rí wọ́n ń ta pure water kan ní lamẹ́ríkà, wọ́n ń ta ní $2. Tá bá convert $2 sí Nàìjíríà náírà, owó tá a ra pure water ń bí ẹni pé different wà ń bẹ lóòótọ́.
But àwọn nǹkan kan ti wà tó jẹ́ kí Nàìjíríà wà bó ṣe wà, which is non-empowerment, no job. Ẹni tí ò ríṣẹ́, tí ò rówó jẹun, ìlú tó ní factory, iye kan iye owó tó ń gbà ń bẹ̀ as a salary, ẹ lè fi wé ìlú yẹn àdúgbò tí ò ní factory. So àwa kàn rọ ìjọba Buhari, wọ́n ní òkun òkì wó ruru ká wà ruru. Is a leader. Leader must be a leader.
Ní ṣókí, kí lẹ fẹ́ kí ààrẹ ṣe?
Nǹkan tí a fẹ́ kí ààrẹ ṣe is not about pé Buhari must go. Tí Buhari must go, tẹ́lòmíì bá débẹ̀, what we know that is going to do. But to my own mission, to my own experience in life, is about when you know the right thing, do the right thing, because Bible said that if you fail to do the right thing, then you are commit a sin. Actually, àwọn ò lè jọba ọ̀run. They believe that they will not die one day, because àwọn politician wa, àwọn ọlọ́pàá wa tí ò àwọn tó tiẹ̀ fail wa jù Nàìjíríà, òun làwọn ọlọ́pàá wa yìí, because ẹ mọ̀ pé àwọn èèyàn yìí wọ́n ṣe dáadáa, ẹ dẹ̀ ń protect wọn.
Ẹ ṣeun.
Àwa tá a jẹ́ masses, nothing happen. They want to enslave us, you understand me? And people of Nigeria, the children of Nigeria, the youth of Nigeria, àwa náà a ní we are human being like them. Wọ́n bí wọ́n jọ kan, wọ́n bí àwa náà jọ kan ni. So kí ìjọba Buhari kó wo àtẹ̀yìnwá n tó ń pè ní politician, the purpose of politician, the purpose of government, what is government, you understand? Mo rí i pé wọn ò mọ gbogbo àwọn nǹkan yẹn ló fa gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, because téèyàn bá mọ̀, téèyàn bá ní ló máa ń fún yàn. If you know what they call government, àwọn tó ń ṣèjọba lé lórí, you will do them well. So ìjọba Buhari, it's not about you must go, but it's about you must do right. If you don't do right, then we Nigerian citizens, we are stand to do anything.
Ẹ ṣeun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.